Ẹ kú dédé àsìkò yìí, jọ̀mọ́ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà lónílé lálejò. A kí yín ní kíkí ọlá, kíkí ọlà, kíkí tó lóore jùlọ, kíkí tajọ máa kíra wa ń jọ gbẹdàlẹ̀ kíámọ̀ àti tajọ máa kíra wa níbi bíríìjì àsìrọ́ọ̀sì nígbà tí Muhammad bá fi wá sílẹ̀ tó bá jápa, tó wá lọ dúró sókèrè, tó ń fẹ̀dí sí wa, tó ń juwọ́ sí wa, tó lódìgbò ṣe, tó ń fi wá ṣe yẹ̀yẹ́, tí màtí wá wá confuse, tá bẹ̀rẹ̀ sí pariwo, tá bẹ̀rẹ̀ sí tira wa, tá bẹ̀rẹ̀ sí bẹ Muhammad kó padà wá, kó wá fi Ferrari tó fi gbé wa tó fi jápa yẹn, kó wá fi gbé àwa náà. Muhammad wá dúró sókèrè, wá fi wá ṣe wọ́n ní pé à tó bá ti wà ní ká ṣe pé ká go to hell. Àwọn tó máa já sínú náà já sínú náà, àwọn tó máa hang sórí bíríìjì àsírọ́ọ̀tì wọ́n hang sórí bíríìjì àsírọ́ọ̀tì, àwọn tí ẹ̀gún wọnú òbò wọn tó jáde nínú ọyàn wọn, tó wọnú okó wọn, tó jáde nínú ọpọlọ wọn, ó ń ṣe bẹ́ẹ̀. Àwọn tó hang sára ẹ̀gún yẹn, àwọn màlẹ́kà fi pláyà yọ wọ́n, dá wọn sínú náà wí. Nígbà tí wọ́n wá yan tán tán barbecue, àwọn màlẹ́kà wá jókòó tí wọ́n bẹ̀rẹ̀ sí jẹ wọ́n kíkí tajọ́ máa kíra wọn jọ yìí. Òun ní pé àsàlámù alaykum warahmatullahi wabarakatuh. Àwa la máa wá, ẹ̀yin la máa bá ọ láṣẹ Èdùmàrè, a máa bẹ bí ọ̀bẹ ṣe ń bẹ ni. Àwọn àgbà bọ̀, wọ́n ní bí irọ́ bá lọ fógún ọdún, ọjọ́ kan ṣoṣo báyìí òun lóòótọ́ máa bá a. Ká sọ̀rọ̀ ká bá a bẹ́ẹ̀, òun ní iyì ọmọlúàbí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà táwa mùsùlùmí ò mọ̀ látara pé àwọn ẹgbẹ̀rún kan akéwútọrọ jẹ́ ọ̀lẹ àfàjò tó ń pè láàfáà o, kìkì aṣọ bí àlùbọ́sà, tó ń ṣe òdì bí òdì kẹ́tẹ́kẹ́tẹ́, tí ẹnu wọn máa yọ bàlàbàlà bí ẹnu ràkúnmí. Wọ́n ti ń pa oríṣiríṣi irọ́ tàn wá látàìmọye ọdún yìí tá a fura sí, látara pé àwọn ò lè ka lárúbáwá, àdẹ̀ lè kọ, àwọn ló ń kà, àwọn ló ń tú. Ìwọ náà, mo fẹ́ bí ẹnì kankan gẹ́gẹ́ bí àpẹẹrẹ, èèyàn kan wà l'abroad, ó wá pè ẹ́ pé à jọ, mo fẹ́ ra lẹ̀ ẹ̀ ni, mo fẹ́ kó bá mi ṣagbátẹrù ẹ̀, mo dẹ̀ fẹ́ fi kọ́lé ni, ìwọ náà ló máa bá mi kọ́lé yẹn. Ṣé tí báàgì sìmẹ́ǹtì bá jẹ́ ₦10,000, ṣé ìwọ ò ní sọ pé 11,000? Tí ìwọ bá sọ iye tí báàgì sìmẹ́ǹtì jẹ́ gangan fún ẹni tó fẹ́ bẹ́ẹ̀ ń ṣe yìí, báwo ni wọ́n ṣe fẹ́ rówó? Nígbà táwọn site workers bá ń gba 3,000 lóṣù, wàá ní 5,000 ní, látara pé ìwọ náà fẹ́ pa change kan, nítorí pé ìwọ náà ní àwọn bùkátà kéékèèké kan tí ìwọ náà fẹ́ fowó gbọ́. Ìgbà yẹn lẹ́ẹ̀ máa sọ pé ibi tá a ti ń ṣe la ti ń jẹ. O ò ní sòótọ́ ọ̀rọ̀, torí tó bá sòótọ́ ọ̀rọ̀, ṣó lè pè ẹ́? Ibi tá a ti ṣe la ti jẹ lóòótọ́, àmọ́ àjẹjù ni ò dáa. Ìyẹn tá a bá máa jẹ tó bá máa dá wàhálà lẹ̀, á ṣe kí ni? Á sá fún ni. Ẹni tó máa gbowó lọ́wọ́ ẹ̀ tó máa dẹjọ́, kí ló máa ṣe? Ó sá fún ni. Àmọ́ eléyìí tó bá rí i pé kò ní í dẹjọ́, kí ló máa ṣe? Wàá déyìn mọ́. Ìyẹn làwọn ẹgbẹ̀rún kan tọpẹ́ra wọn láàfáà yẹn ń ṣe fún wa látọ̀ ìmọ̀ye ọdún yìí, nítorí pé ojú wa ò tẹ́yìn mọ́ o, ọmọ mi jẹ́ẹ́jẹ́, ojú wo ò tẹ́yìn. Àwọn òwà ṣe jẹ́jẹ́, wọ́n á ṣe bó ṣe wù wọ́n. Wọ́n wá ń fi àkàrà pé pọ́pọ́ fún wa, wọ́n wá ń fi ọtí pé wáìnì fún wa, wọ́n wá ń fi obì pé ataare fún wa, látara rí pé ibi tó ti ń jẹ ni. Àwa ní kó máa sòótọ́, àwa ń bá wọn jà pé kílé tí wọ́n sòótọ́, ọ́fíìsì wọn nìyẹn. Nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí sòótọ́, tí business wọn bá bẹ̀rẹ̀ sí lulẹ̀, jọ kí ló fẹ́ máa jẹ? Nǹkan jẹ nìyẹn. Irọ́ ló ń tú tàbí èlùbọ́. A ti sọ fún yín, ò lè wó òótọ́ ọ̀rọ̀ kò bó òótọ́ lẹ́nu àwọn àfa ẹgbẹ̀rún kan, irọ́ ni wọ́n máa pa. A máa wá lọ sínú verse Quran tó sọ̀rọ̀ nípa ìgbésí ayé. Ètò wa lénìí, ó wá dá lórí pé àwọn ọ̀rọ̀ tí Allah ti sọ nínú Kùránì tá a wá ń gbé yẹ̀wò pé ah, ọ̀rọ̀ ni látàìmọye ọdún, centuries ago, 1400 years ago, tí Muhammadu ti wá tó ti mú ọ̀rọ̀ Allah wá, àwọn ọ̀rọ̀ yẹn wọ́n sì ń bá gbà mu. Bó dẹ̀ ṣe sọ ń gbà yẹn, bẹ́ẹ̀ ló ṣe rí. Ẹ gbogbo ayé, gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ̀rún kan ṣe máa ń claim, wọ́n máa sọ pé gbogbo nǹkan tó wà nílé ayé yìí, ó ń tọ Kùránì lẹ́yìn ni, Kùránì ti ṣàlàyé. Nínú àwọn àlàyé tí Kùránì wá ṣàlàyé nípa ohun tá a mọ̀ tó ṣẹlẹ̀ lánàá, tó ṣẹlẹ̀ lónìí, tó sì máa padà wá ṣẹlẹ̀ lọ́la, àwa fẹ́ máa mú wa fún ìkẹlẹ̀ mọ̀ pé Allah tóbi, ẹgbẹ́ Allah tóbi, Allahu akbar. Àwa lọ sí Quran 31:34. Kí ni Allah sọ níbẹ̀? Ó ní inna Allaha indahu ilmu sa'a wa yunazzilu al-ghaytha wa ya'lamu ma fil arhami wa ma tadri nafsun maza taksibu hadha wa ma tadri nafsun bi ayyi ardin tamutu inna Allaha alimun khabir. Ìtumọ̀ ní Yorùbá pọ́nbélé, ó ní Allah nìkan ló ní ìmọ̀ nípa wákàtí, ìṣẹ́jú. Ó ní Allah ló ń rọ̀jò, Allah dẹ̀ ló mọ ohun tó wà nínú aláboyún, Allah ló mọyún ìgbín nínú ìkarahun. Ó ní kò sí ẹ̀mí kan o tó mọ ohun tí ó ṣẹlẹ̀ lọ́la, kò dẹ̀ sí ẹ̀mí kan tó mọ ilẹ̀ tóun máa kú sí, torí pé kí ni o, Allah ni ó mọ gbogbo nǹkan tí gbogbo nǹkan dẹ̀ yìí. Ẹ jẹ́ wá jẹ́ ká bíra wa, kí ni nǹkan tí Allah mean by òun lòun rọ̀jò? Ẹ jẹ́ ká bíra wa.
Ṣé Allah ló ń rọ̀jò? Ṣé Allah mọ̀ nípa òjò? Ṣé wọ́n ní ọ̀run ni òjò ti ń rọ̀ wá? Gbogbo nǹkan làwọn àáfà 1000 yẹn máa ń fi Kùránì jì. Gbogbo glory ayé yìí pápátá ló máa ń fi Kùránì fà sọ́dọ̀ wọn. Gbogbo tó bá ti ń dán ló máa ń láwọn làwọn ni. Nígbà tí sáyẹ́ǹsì proof fún wa pé water vapour òun ló máa ń fa òjò rírọ̀, water vapour ló máa condense sínú cloud lókè. Tí cloud yẹn bá ti wá heavy pẹ̀lú àwọn omi, because bẹ́ẹ̀ ṣe bí odò, lakes, àwọn ẹranko, bí igi inú oko, àwọn alàgbàlógbó omi, omi máa evaporate. Tó bá ń dáná nínú ilé, dáná, àwọn ooru tí bí tó ń ṣe nínú ọbẹ̀, tó ń ṣe nínú omi tó gbé kaná, tó ń wò yẹn, àwọn ló ń lọ sókè, ló lọ ń form cloud. Tó bá ti wá heavy, á wá fọ́ lókè nígbà tí èèyàn di omi sínú nylon tó wá heavy, tó wá gbé sókè, tí èèyàn kan wá kàn ṣèṣì lọ fara gbá, bóyá bíi pin àìlọ́ fi gùn ṣọ́n pé inú nylon lómi yẹn wà, yóò bẹ́ẹ̀ ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lòjò ṣe ń rọ̀jò. Kí ló wá kan Allah nípa òjò rírọ̀? Ṣé tí òjò bá fẹ́ rọ̀ lọ́la, ṣé àwọn sáyẹ́ǹsì ò mọ̀? Weather forecaster, ṣé wọn ò mọ déédéé àtàsìkò tójò máa rọ̀? Àti mọ̀ báwo ni plane ṣe ń fò? Allah nìkan ló mọ gbogbo ẹ̀, nítorí pé kò sí bí plane ṣe fẹ́ fò tí wọ́n ti ní mọ̀ nípa weather condition, atmosphere condition, gbogbo ìlú tó máa gbà kọjá, gbogbo airspace tó máa gbà kọjá. Tá Allah wá ń sọ káti kàti káti kàti kàtìkàtì nínú Kùránì pé òun ló mọ gbogbo nǹkan, báwo làwa ṣe mọ̀? Táwọn 1000 ẹ̀jẹ̀ bá tún tákù wọn, wọ́n máa sọ fún yín pé ṣèbí Allah ló fi ìmọ̀ yẹn mọ àwọn ẹni yẹn. Ìmọ̀ tí àwọn ẹni yẹn lọ ṣe wàhálà, lọ ṣe research tán fúnra ara wọn. Ẹjọ́, equipment wo làlá gbé kalẹ̀ pé kán fi wá mímọ̀ yẹn tán fi mọ̀? Àbí equipment wo ni Muhammadu tó jẹ́ òṣìṣẹ́ jẹ́ ńlá tó pé illiterate ni, sallallahu alaihi wasallam, equipment wo ló gbé wá látọ̀dọ̀ Allah pé o, ìwọ tó bá fẹ́ mọ̀ nípa eléyìí, bó ṣe ń ṣe kẹ̀kẹ́ báyìí ló ṣe máa ṣe, bó ṣe ń rán agbádá báyìí ló ṣe máa ṣe, bó ṣe ń ṣe bàtà báyìí ló ṣe máa ṣe, bó ṣe ń ṣe rọ́ọ̀bù báyìí ló ṣe máa ṣe, bó ṣe ń ro àmàlà, tó ṣe ń tẹ̀bà, tó ṣe ń gúnyán, tó ṣe ń ṣe fóònù, tó ṣe ń ṣe laptop, báyìí ló ṣe máa ṣe. Ọ̀hún dẹ̀ máa sáré sọ fún yín pé Alukuran ló ṣàlàyé gbogbo ìmọ̀ ẹnu Kuran ló wà. Kuran cover science pátápátá. Gbogbo àwọn tó ń ṣe nǹkan yìí, tó ń invent a lot of technology sí, ẹ̀bẹ̀ lọ́wọ́ pé mélòó ni mùsùlùmí nù wọn? Ilẹ̀ Lárúbáwá mélòó ló produce? Wọ́n ní Kuran ó yẹ kó lè produce gbogbo nǹkan náà. Ẹ jẹ́ káwọn náà máa béèrè lọ́wọ́ ara wa. Kò ń ṣe pé à ń tú àṣírí Kùránì, àbí à ń bẹnu àtẹ́ lù, àbí akọ̀kórira àwọn 1000 tó pẹ̀lú aláàfáà. Bẹ́ẹ̀ kọ́, n tó wà nínú Kùránì àtàdíìsì òun là ń kà. Èmi mọ̀kọ́ Ádámù máàlì mọ̀kọ́ ọmọlé yìí, mùsùlùmí ni mí. Mo ti rú òótọ́ ọ̀rọ̀ ni mo fi sékè. Mo ti rí pé aláṣẹ gidi ní òkúta ajá làṣọ́àdì yẹn, òun ni mùsùlùmí ń sìn. Àlìjámúrà àti òkò ṣètọ́nù tó ń sọ kò ní ìtumọ̀ kankan. Àlá inú kàábà ló ń dè mọ́. Ẹ̀ẹ̀kan lọ́dún ló máa ń jáde. Tó bá ti jáde báyìí, ẹ̀jẹ̀ ni ó mu, ẹ̀jẹ̀ àwọn alálàájì dẹ̀ ló mu. Àwọn nǹkan tó tún ń gbèrò láti lọ àjì báyìí sí, irú àwọn bàbá tẹ, ìyá tẹ, àwọn ẹ̀gbọ́n tẹ, àwọn ọmọ tẹ tí wọ́n jíṣẹ́ jíyà tó wá fẹ́ fi àjì dé wọn ládé yẹn, tó fi máa authenticate wọn àzá arìnrìn àjò gidi, wọn ò lọ, wọn ò ní dé. Wọ́n máa wò nǹkan kó ṣàṣẹlẹ̀ sọ èyí tó bá dé, máa wò lẹ́yìn oṣù kan tí kò ní ṣe. Àti sọ ìwọ̀n millions of people ló ń lọ àjì lọ́dún. Ìwọ̀nba àwọn tó bá darí dé, ariwo wọn ló ń jẹ́ kẹ́ rí àwọn tó lọ tí ò dé tálà ti pàjẹ́. Eléyìí tá a wá sọ ń bíbá ẹ̀ ń sìn, torí Allah lòun mọ gbogbo nǹkan, lòun mọ àkókò, lòun mọ ìṣẹ́jú, lòun mọ wákàtí. Ǹjẹ́ ṣé àwọn weather forecaster ò mọ kínní? So báwo ló ṣe jẹ́ tó yẹ pé kò ń ṣe pé àlá gẹ́gẹ́ bí pé tá a fẹ́ ṣe Ramadan sí ṣe pé máa dúró de oṣù? Kí ló tó yẹ pé kò ń ṣe pé tá a bá fẹ́ ṣe gbogbo nǹkan báyìí sìn, tá a bá fẹ́ mọ wákàtí sílẹ̀, ká dúró de nǹkan kan, sáyìn kan látọ̀dọ̀ àlá? Tó bá ti fẹ́ sọ fún wa ní àlá ló ń rán oòrùn, àlá ló ń rán òṣùpá, jọ báwo ló ṣe jẹ́ àlá ló ń rán oòrùn, ló ń rán òṣùpá? Gregorian calendar tá à ń lò yìí, ẹ jọ, ẹ béèrè lọ́wọ́ ṣáwọn mùsùlùmí ló invent ẹ̀? Wọ́n máa parọ́ oríṣiríṣi, wọ́n máa jí glory oní glory. Tó bá ti rí ẹ wípé oṣù oríire, wọ́n sọ pé alukurani ló jẹ́ kó ṣe. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú. Allah tún sọ, ó lóun ni òun mọ oyún ìgbín nínú ìkara wọn. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ó yẹ ká máa lọ béèrè lọ́wọ́ Kùránì nígbà tí àwọn ìyàwó wa bá ti wà nínú oyún. Ó yẹ ká máa lọ béèrè lọ́wọ́ Kùránì ni pé, ah, Kùránì jọ ṣàlàyé fún wa, kí ló sọ pé ó wà nínú oyún yìí? Ṣèbí Allah nìkan ló mọ̀. Ká wá jókòó bíi zombie, ká má mọ ohun tó yẹ ká ṣe, ká mọ̀ mọ̀ bóyá ìbejì nàbí ìbẹ́ta ni. Ìwọ ẹ gbọ́ sórí ọkọ ìyàwó mi ń gbà mí wá ní ìyàwó ẹ̀ bímọ márùn papọ̀, ìbárùn àlàyé jápa. Ara àwọn tí ó tẹ̀lé ọ̀rọ̀ aláàánú, ọ̀rọ̀ Allah tí wá yí mọ́lẹ̀, wá jápa pé ẹjọ́, báwo ló ṣe jẹ́? Kí là ń sọ ń bíbà ẹ̀? Allah sọ pé òun lòun mọ nǹkan oyún gbé nínú ìkara wọn. Àwa fẹ́ jẹ́ kó yé yín pé irọ́ ni.
Irọ́ l'Al-Kùránì ń pa. Tẹkibir, Allahu akbar. X-ray machine was discovered. Wọ́n dá X-ray machine sílẹ̀ wípé wọ́n ṣe o, 1895 ni. Ẹni tó dẹ̀ ṣe òun ṣe mùsùlùmí o, Wilhelm Conrad Röntgen, òun ló, ọmọ Germany ni, òun ló dá a lẹ̀. Ẹ wo 1895, ọdún mélòó sẹ́yìn bí almost 150 years, òun ló ti dá X-ray machine sílẹ̀ tàti mọ oyún gbé nínú karahun. Ẹjọ́, kí ni ìran mùsùlùmí dálẹ̀? Kí la lè trace mọ́ Islam? Kí la lè trace mọ́ Alukurani pé wọ́n fi dálẹ̀ tó ju jihadi jàgídíjàgan lọ, tó ju pé kí tùlúhùn kọ́tàlà, tó ju pé kẹ́ máa gbá wọn mú, ẹ pa wọn, ẹ gé wọn lórí, ẹdúnbù wọn? Tí bàbá ẹ̀ bá ti ṣe mùsùlùmí, kó bá jà, kó pàdánù. Tí ìyá ò bá ti ṣe mùsùlùmí, má mú lọ́rẹ̀ẹ́. Àwọn ọmọ ìyá ẹ̀ tí wọ́n bá ti ṣe mùsùlùmí, bá wọn jà. Tí wọ́n bá ṣe bá jà, kó pa wọ́n dànù. Kó wá fi àwọn tí ò ń ṣe ẹbí ẹ àmọ́ tẹjẹ jí ọmọ ìyá nínú mùsùlùmí, kẹ wá jọ fi ṣe, kó wá fi wọ́n ṣọmọ ìyá, kó fi wọ́n ṣe kejì ara. Tó bá yẹ pé ọmọ ló bí, òun ò ṣe mùsùlùmí mọ́, bóun fẹ́ lọ máa pàtẹ́wọ́, kó mu, kó kọ́tàlà, kó yékìtù ló ń kó dúnbú ẹ̀. Tó bá yẹ pé wọ́n pọ̀, kó dúnbú wọn, kó wá fọmọ ọlọ́mọ ṣọmọ. Ní tí Kùránì sọ nìyí. Tó bá ti jí ẹyin kóró kan, ẹ gé wọn lápá kan, kẹ gé wọn lẹ́sẹ̀ kan. Tó bá tún jí pẹ́ńsù, kẹ gé ọwọ́ ẹ̀ kejì, kẹ gé ẹsẹ̀ kejì, kẹ wá fi ilẹ̀ ní gbóńdókò nígbèsí ayé ẹ̀. Ẹjọ́, ní tí Kùránì sọ lélẹ̀. Má ṣe fẹ́ wọn tó bá kí n ṣe mùsùlùmí. A dẹ̀ ń rí àwọn ẹgbẹ̀rún kan oníranù tí wọ́n máa ṣe kíni, tí wọ́n máa fẹ́ àwọn obìnrin tí ò ń ṣe mùsùlùmí, tí wọ́n wàá máa fagídí convert wọn sínú Islam. Jọ, wọ́n máa sọ pé Muhammadu náà ṣe bẹ́ẹ̀ nínú tí Kùránì sọ wípé ẹ má ṣe fẹ́ àwọn tó ń ṣe mùsùlùmí, bó tilẹ̀ jẹ́ pé wọ́n wù yín, àwọn ló dáa jù, nítorí pé kí ni wọ́n máa ń ṣiṣẹ́ bọ́. Eyín lọ wú àwọn obìnrin mùsùlùmí, full housewife ni, kọ́ máa tẹ̀kọ́, kọ́kọ́ wọn máa gọ̀kadà. A sọ pé iṣẹ́ ọ̀kadà gógó ò dáa o, àmọ́ gbogbo wa là ń gbàdúrà nǹkan gidi mọ́ra wa. Àṣàmọ̀ yàtọ̀ nínú dókítà àti kí ẹ máa gọ̀kadà. Nínú shallow mind tiẹ̀ ń sì wá máa ro lọ́kàn ẹ pé ṣèbí ọ̀gá mi ń bi iṣẹ́ náà, ṣèbí mùsùlùmí ni ọ̀gá ẹ̀ tí wọ́n sọ pé mùsùlùmí òun já ni, kò jẹ́ kí ẹ̀sìn bá tòun jẹ́. Ẹ̀sìn tó yẹ pé ó ti wáyé 1400 years ago, tó jẹ́ pé doctrine tí wọ́n preach ń gbà yẹn, doctrine ẹranko ni, bó o bá kó pa, bó o bá kó bu lẹ́sẹ̀ ló ń preach ní 21st century. Ìwọ dẹ̀ sì tún dúró sórí doctrine yẹn. Wọ́n wá ní kí wọ́n máa bójú, kí wọ́n máa rí ta in this age and time tó jẹ́ pé gbogbo nǹkan láyé yìí, ò lè mọ ọ̀nà tí wọ́n máa gbà fi foore wá ẹ wá. Ọ̀pọ̀lọpọ̀ oríire táwọn èèyàn ń ṣe nísìnyí, lórí social media ni ló ti máa pàdé èèyàn tí ó ràn ẹ́ lọ́wọ́. O fẹ́ lọ́kọ ní social media ni, o fẹ́ wáṣẹ́ ní social media ni, o fẹ́ raṣọ, fẹ́ ra bàtà, o fẹ́ ra oúnjẹ gan, social media ló ti máa rà. Ìwọ wá bójú, wọn wá rí ẹ, o kàn wá isolate ara ẹ. Jọ, ṣé ńgbà tó bójú yẹn ń sìn tí wọn rójú yẹn ń sìn, jọ, ṣé òjò ló kọ̀ tí ò rọ̀ mọ́ ni, àbóòrùn ló kọ̀ tí ò ràn, àbí nítorí yẹn ń sìn gbogbo ayé dẹ̀ wá jẹ gbèsè, wọ́n jẹ gbèsè kú bí Muhammadu? Ìwọ tó yẹ pé o wà ń bẹ̀ gan, òun ọ̀tí ìpín kan ẹ̀, o wá dá yọra ẹ lẹ́gbẹ́, o dá yọra ẹ lẹ́bí, wàá wá rí i pé wàá wá isolated, fóònù ò ní máa ring. Ìwọ ló máa fi fóònù ló máa fi lé àwọn èèyàn káàkiri, torí ó ti gbàgbé ara ẹ sínú ìgbésí ayé. Wọ́n ti delete ẹ kó nínú mind wọn. So torí ẹ̀ ní wàá rí pé ìwọ ló ń force relationship ẹ lórí àwọn ọmọ ìyá ẹ gan, lórí ẹbí, lórí ará. Ìṣẹ́jú ìṣẹ́jú, wàá máa sáré post wọn sí status, wàá máa sáré lọ sí, wàá máa, ìwọ ló máa rin crayfish ní comment section wọn lọ́nline, nítorí pé ayé ti gbàgbé ẹ tara pé o ti lọ gbàgbàkúgbà. A dẹ̀ ti sọ ọ́ríjì nìkọ́ọ̀bù yìí fún yín ni pé kò sí nǹkan méjì tó fi bẹ́ẹ̀ ojú pé Muhammadu gba ìyàwó ọmọ ẹ̀ tó jẹ́ Saheed. Zainab ní gẹ́ẹ̀yẹn nídìí rábàtà báyìí, ìdí yẹn heavy. Muhammadu lọ kí Saheed ńlé. Of course, kò tí ì sí fóun gbà yẹn, kò wá bá, kò dẹ̀ sọ fún wọn pé òun ń bọ̀. Ó kàn yàwó, ó kàn wọlé lójijì ni, kò tẹ̀ kán lẹ́kùn gan. Bó ṣe bá Zainab ní òwò ní gelete nìyẹn, tọ́yàn dúró, tí di dúró, tí irun kún òbò ẹ̀ rẹpẹtẹ báyìí. Ah, ọmọ ló mọ́tò yìí. Ah, Saheed ń gbádùn. Bí Muhammadu ṣe gba ìyàwó Saheed nìyẹn. Ó wá rán Saheed lọ sójú ogun, pé wọ́n á sọ fáwọn commander ogun yẹn pé kàn fi Saheed síbi tí ogun ti ń gbóná. Wọ́n ṣe bẹ́ Saheed lórí lójú ogun dànù nìyẹn. So ìmọ̀ pé kí leléyìí, òun ni Muhammadu ṣe wá ń da ló ní kí wọ́n máa bá wọn daṣọ bo Zainab lójú, kí wọ́n bá mọ ẹni tó jẹ́, nígbà tí gbogbo ìlú ti ń pariwo pé àwọn òríró eléyìí rí o, ìwọ òjíṣẹ́ ńlá Muhammadu sallallahu alaihi wasallam, pé báwo ló ṣe máa gba ìyàwó ọmọ ẹ̀? Ẹgbẹ̀rún kan tó wà ládùúgbò yẹn, wọ́n pè jókòó, kó béèrè lọ́wọ́ ẹ̀ pé ǹjẹ́ ṣó bójú mu kí èèyàn gba ìyàwó ọmọ ẹ̀? Kó wá wo kàtìkàtì tí ó máa sọ bí àlá.
Èyí tó bá wá ní tìjú nu wọn, tó jẹ́ ọmọlúwàbí àtàtà, kò ní lè sọ̀rọ̀, akàndòdì ni, nítorí pé ó mọ̀ pé ó lè wá sọ pé ẹ àṣà Lárúbáwá ni, kò ń ṣàṣà Yorùbá. Kí wọ́n lè ń gbé ẹ̀sìn Lárúbáwá wá bá wa sí? Ẹ wá fẹ́ sí ẹ destroy wa. Táṣìírí yín bá ti tú, ẹ sá lọ sọ́dọ̀ àṣà Lárúbáwá. Èyí tá a bá mọ̀, ẹ máa ní Ìsìláàmù ni. Èyí táṣìírí bá ti tú, ẹ ní kò ń ṣe Ìsìláàmù. Gbogbo bẹ́ẹ̀ lẹ́ ń sọ fún wa pé Allah lọ́lọ́run. Á dẹ̀ ti fún yín lẹ́rìí láìmọye ìgbà. Allah kọ́ lọ́lọ́run. Allah ló máa ń sọ pé kọ́ pààyàn fóun. Ẹni tí ò bá ti ṣe ẹ̀sìn Islam, kẹ́ ẹ pa. Ẹni tí ò bá ti bá yín ṣe, ẹni tí ò bá ti ṣe ẹ̀sìn Islam, ẹ má bá ṣe. Ẹni tí ò bá ti ṣe Islam, ẹ má jẹ oúnjẹ. Ẹni tí ò bá, oríṣiríṣi nǹkan ni Allah ń sọ. Ọlọ́run táwa mọ̀ tó jẹ́ Olúwa tiwa ńlẹ̀ Yorùbá o, tó jẹ́ Ọlọ́run Olódùmarè táwa gbọ́njú mọ̀ o, kò ever sọ pé ẹni tó bá ṣe Ṣàngó kẹ, tó bá ti ṣe Ṣàngó mọ́, tó ti lọ ṣe àwọn ẹlẹ́, tó lọ dáàpọ̀ máwọn eléṣù, kẹpa ọlọ́bàtálá, tó bá lọ bá àwọn olórìṣà láṣẹ kọ́ pa ẹ́. Ọlọ́run ti wò sọ bẹ́ẹ̀. There is freedom of religion in our own land. It has always been peaceful. Àwọn ò kì í fa wàhálà. Tẹ bá gbọ́ tí ìran Yorùbá kan bá lọ tán lọ jagun, ìṣe ni wọ́n lọ gba ara wọn lẹ̀ lóko ẹrú ni. Wọn ò dẹ̀ lọ jagun pé kán wá kòlù, kán wá sọ ìlú dahoro, kán pa àwọn èèyàn ọbẹ̀ tí wọ́n ò ṣẹ̀. Àá máa kó àwọn èèyàn lẹ́rú lóòótọ́, àmọ́ àá tà wọn sóko ẹrú. Gbogbo ayé ló ń ṣe yẹn, àgbọ̀ àgbà gbọ́ pé kẹ́ wá sọ pé ẹ̀sìn tiwa gangan, kó yẹ pé àwọn ológun lọ́n wá di pàǹpá tán kóra wọn jọ, tán wá fẹ́ conquer ìlú kan tó jẹ́ pé bóyá Ọbàtálá làwọn ń sìn, kán wá pa gbogbo àwọn olórí wọn, àwọn ọmọ wọn obìnrin, kán wá kó wọn sábẹ́, kán wá máa dó wọn, kán máa ṣe oríṣiríṣi fún wọn, kán wá ní pé ẹ̀sìn Ọbàtálá tó ń ṣe yẹn, kán má ṣe mọ́, ẹ̀sìn táwọn ń ṣe ní kán máa bá wọn ṣe. Ẹ̀yin náà gbọ́ ìyàtọ̀ àlá àtọlọ́hun, ó yàtọ̀. Tó bá ti ń fà láàpẹ Ọlọ́run fún yẹn, jẹ́ kí tí yín máa nà. Nítorí ẹ̀ ní eléyìí tó pera ẹ̀ ní Sàràfàdín Gbádébọ̀ tó ń rán mú sọ̀rọ̀ elétè wúwú, tójú ẹ̀ kan dà báyìí. Ẹ̀gbọ́n tó ń sọ pé kẹ má pe Allah ní God, ẹ má pe Allah ní Lord, ẹ má pe Allah ní kọ̀kọ̀ yàtọ̀ sí Allah, ẹ má pe Allah lọ́lọ́run gan. Ṣé ẹ rò pé God, ẹ rò pé kò mọ̀ nǹkan tó ń sọ ni? Àwọn ará bíi wọ́n ní template, wọ́n ń tò fún wa látàrí ìmọ̀ye ọdún yìí ni wọ́n mú sí wa lára díẹ̀ díẹ̀. A ò fura. Yorùbá, ẹ fura, Fúlàní ti wà láàárín wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Template tí Usman Dan Fodio gbé sílẹ̀ fún wọn, òun ló fi ń kó wa lẹ́rú. Fúlàní ń fi ẹ̀sìn yẹn kó wa lẹ́rú fún Saudi láti lè gbalẹ̀ tiwa. Gọ́nà dìde ìsọ máa sọ pé wọ́n kógun jà ló kan torí pé ẹ fẹ́ colonize wọn, àbí nítorí pé ẹ fẹ́ gbẹ́sìn fún wọn. Ìyẹn ò ṣeé ṣe mọ́. Wọ́n wá ṣe tactics, wọ́n wá ń kí ẹ̀sìn yẹn bọ̀ wá lára àgbègbè àwọn ọmọ wa. Wọ́n wá kọ́ wọn sábẹ́, wọ́n kọ́ wọn níkọ̀kúkọ̀, wọ́n wá pàtàkìtàn fún wọn, wọ́n wá ń tútọ̀ wá ní ìtukùtù. Wọ́n wá ọ̀rọ̀ Yorùbá, wọ́n wá ń sọ nísọkúsọ, wọ́n wá demonize gbogbo ọ̀rọ̀ wa. Àwa dàbí nonentity lójú àwọn ọmọ wa. Náà lọ tẹ̀sí ní Google, ìran tó dàgbà jù lágbàáyé, ìran Yorùbá ni. Ìran tó lajú jù lágbàáyé, ìran Yorùbá ni. Èdè tó lọ́lá jù lágbàáyé, èdè Yorùbá ni. Àṣà tó kún jù lágbàáyé, àṣà Yorùbá ni. Ìmúra tó dáa jù lágbàáyé, ìmúra Yorùbá ni. Ìwọ náà má kàn ya zombie kalẹ̀, ìwọ náà máa ṣèwádìí. Ṣùgbọ́n oní data, ìwọ náà máa ṣèwádìí, máa béèrè béèrè. Wọ́n sọ pé Allah ló mọ gbogbo nǹkan, ló mọ oyún ìgbé nínú karahun. Àti prove ẹ̀ fún wa ń bíbá yìí pé Allah ò mọ nǹkan kan, kò mọ nǹkan kan, torí pé kí ni? X-ray ti ń ṣò pé oye oṣù báyìí lóyún tó ní, ìgbà báyìí ló máa bímọ. Kódà àwọn dókítà ó sọ fún ẹjọ́ tó bímọ. Kí wàá làlá ń sọ mí báyìí tó ń sọ pé òun lòun rọ̀jò, òun lòun mọyún ìgbínú karahun, pé kò sẹ́dá lọ́hùn kan tó lè mọ̀? Ẹjọ́ sọ̀rọ̀ lélẹ̀. Àáfàá 1,000 tó tí wọ́n náwó fún, tó ń fowó maintain yẹn, nítorí pé o fẹ́ wọ àlùjọ́nà true ẹ̀, torí lójú tiẹ̀ in your own shallow mind, ó ti wò pé bó bá ṣe náwó fàáfàá tó, yóò bẹ ṣàdúrà tó special kan tí wọ́n fi máa rọrùn wọ̀. Ó tọ́ ẹ̀, ó kàn ń ṣàṣedànù. Alákọ̀ọ́kọ́ lè bless ẹ̀. Allah ò mọ̀ nípa ilẹ̀ Yorùbá, ilẹ̀ Saudi ni. Báwo ló ṣe máa dé sí tí wọ́n máa sọ fún yín pé Allah lọ́lọ́run, kẹ́ má dẹ̀ pé Ọlọ́run yẹn ní Ọlọ́run mọ́, pé Allah dẹ̀ ní kẹ́ máa pè? Tí ẹ̀yin ò rí pé wọ́n ti fẹ́ gbóyin lọ́wọ́ yín, gbákàrà fún yín ni? Ṣé èdè yín ni èdè Allah ni? Ẹ jára yín, ẹ lajú yín, ẹ má ya zombie kalẹ̀. Ìrandíran ẹ, wọ́n kó wọn lẹ́rú. Wọ́n máa di pé tó bá tó wá rí pọ́n pọ̀ lẹ́yìn, wọ́n wà máa displace yín bọ́n ṣe ń ṣe nílẹ̀ Haúsá. Tẹ máa gbọ́ pé àwọn Bọ̀nú, àwọn Nasarawa, pé Nìjẹ́rì ló lọ sí asylum. Imagine, àwọn Nìjẹ́rì àtàwọn Mali tó wà ládùúgbò wa, tó wà ní Nàìjíríà wa, tí wọ́n tó ń gọ̀kadà káàkiri, tó yẹ pé inú shanties ló ń sùn, inú bólà ló ń sùn, látàrí pé ìlú wọn ò gbádùn, Islam ló bà tiwọn jẹ́. Ìyẹn ní ìlú Nàìjíríà tó yẹ pé àwa la lọ́lá jù lágbàáyé.
Wọ́n wá di ẹni tó lọ sí asylum ní Nìjẹ́rì yẹn. Àwọn Nìjẹ́rì yẹn wá ń wọlé tiwọn, wọ́n wá ń gbalẹ̀ tiwọn, wọ́n ń gọ̀kadà káàkiri nílùú tiwọn. Àwọn àtẹni tó ti ń dáko, àwọn ọmọ tó jẹ́ bọ́ọ̀nù, tó jẹ́ pé àwọn ọmọ abínibí ibẹ̀, wọ́n wá dẹni tó lọ ń seek asylum ní Nìjẹ́rì. Nìjẹ́rì wá ń fìyà jẹ wọn. Àti sọ fún yín tó ń gbé bọ̀ wálẹ̀ Yorùbá nìyẹn. Ẹ̀yin náà ṣáà ti rí àwọn wàhálà ìdààmú tí Mufti Olúwo, tí Mufti Ìwò Dáúdù oníbẹ̀lẹ́nu ọmọ bàbá àgbìrà wọn àti ọba Rashidi Elétekéte Elétèjọ̀ǹpà ọ̀mùgbó òpònú ọ̀mùtí ọkọ Fúlàní. Àti gbàṣírí ẹ̀ pé ìyá ìyá ẹ̀ Fúlàní ni. Òun náà ti lọ fọ́mọ Fúlàní lẹ́yìnjọ́ mẹ́ta ẹ̀, ọmọ ọdún 10. Látìgbà tó ti fẹ́ ọmọ Fúlàní yẹn báyìí ni Rashidi ẹ̀ ti dìdàkudà. Ìyẹn Olúwo, ó ti jòbó Fúlàní yó at your age, kó wá dóbò yò, kó wá máa sọ kátikàti bí àlá bẹ́ẹ̀ tó ti mú gégé mú yò. Ẹbí wàá tiẹ̀ ro, wàá ro àtúbọ̀tán ẹ̀ wípé báwo lójú ẹ̀ ṣe ń rí báyìí, ẹ̀yìn ẹ̀ ń kọ́. Ó wá di ọba tí gbogbo èèyàn ń gbé ṣépè, ó wá di àlàpà tó wá di àmúgùn fún ewúrẹ́. Irú àwa yìí tá àti ẹ̀tọ́ ẹ̀, àwa dẹni tó ń sọ̀rọ̀ sí ẹ, tó ń jèrè ọ̀rọ̀ lára ẹ̀. Ìwọ ọmọ ọ̀ràn kírun látara kó fẹ́ kó ràn wá lẹ́rú fún Lárúbáwá, fún Fúlàní, àwọn òde gbà aláàtẹ̀gbà fún yìí náà ló ń sọ kàtìkàtì ń bíbá yìí wípé òun nìkan lòún mú oyún nù kára wọn. Oyún tẹ́ pé àwọn sáyẹ́ǹsì mọ̀, ìwọ kan tí àwọn ẹ bá ti lóyún, ó ti mọ ohun tó fẹ́ bí. So kí làlá ń sọ gangan nígbà tó bá máa sọ̀rọ̀, wọn ní ọ̀run lọ́mọ tí ń wá sáyé. Báwo ni àlá ṣe mọ̀ ń pa bọ́mọ ṣe ń bọ̀ wá sáyé? Wọn àwọn àfọ olórí burúkú tí wọ́n ní jèrè, tí wọ́n ní jẹun tó dá lẹ́bẹ̀ẹ́ pé wọn ò mọ̀ ju kọ́ máa dóyàwó níyàwó kiri àdúgbò, kọ́ máa rin crayfish níbi ṣọ́ọ̀bù yẹn káàkiri. Tó máa ti rí pé olówó lọ́wọ́ àbí tó máa rí pé òun ta díẹ̀ díẹ̀, àwọn náà máa kọ́ ìyàwó ẹ̀sẹ̀. Ìyàwó tiẹ̀ tó ṣe jákujàku lé lẹ́jọ́ mẹ́ta tí ọ̀rẹ́ ò yẹ, àáfàá kan ti kọ́ bọ̀ lórí wọ́n mú fóònù ẹ̀ kò sáṣẹ́ ní àáfàá, wàá rí bẹ́ẹ̀ garagba garagba ni. Kò lọ wo dáàkọ ọ̀sẹ̀, wàá rí pé òun àtàfà ti ń sọ̀rọ̀, àáfàá ti ń kọ ní kọkúkọ lóríṣiríṣi. Wàá kàn rí pé ọmọ ẹ ọkùnrin lójijì ó kọ̀ bẹ̀rẹ̀ sí ṣe yahoo ni. Àáfàá ló ń jẹ́ kó yé pé kádàrá ọmọ ẹ yìí o, kò gbà kó ṣiṣẹ́ lábẹ́ anybody o, ipe kó jọ̀gá ara ẹ̀ ní o. Of course, ọmọ tó dẹ̀ lówó lọ́wọ́ láti dára ẹ̀ lókòwò yóò ṣàfẹ́ ṣe nǹkan tó máa dàbẹ́ ni pé òun náà ọ̀gá ara òun ni. Yóò wá bẹ̀rẹ̀ sí lọ ra iPhone, yóò bẹ̀rẹ̀ sí tẹ̀ka, yóò bẹ̀rẹ̀ sí ṣe yahoo. Ìyá ẹ̀ wọ́n máa bò. Ìwọ bàbá wo ní mọ̀, ìwọ ti jí jáde láàárọ̀, wàá máa wọlé lóru. Ìyàwó tíyàwó bá sọ fún ẹni kí ìwọ ṣiṣẹ́ lọ kó mówó lẹ́nu. Ẹ̀yin ọkùnrin kẹ́ tó fẹ́ yàwó, ẹ wojú ìyàwó tẹ́ máa fẹ́. Obìnrin tó máa gbọ́ràn sí yín lẹ́nu, obìnrin tó máa bọ̀wọ̀ fún yín, obìnrin tí àṣẹ yín máa múlẹ̀ lórí ẹ̀, òun ni kẹ́ fẹ́. Àtìgbà tẹ́ bá ti jọ ń court, tẹ́ ti jọ ń date, wá ti máa rí àwọn àríṣà nǹkan yìí. Àmọ́ nítorí òbò tó fẹ́ lọ dó, ò ní pay attention sáwọn nǹkan yẹn. Àsáré dán wíwìrìwìrì, àsáré gbé, àsáré lọ dó. Èmi inú yín ọkọ ẹ̀yin ọkùnrin gan, ìṣe níyàwó yín foyún dè yín mọ́lẹ̀. Oyún tí wọ́n gan mọ̀ bóyàwó ló ní, ò sanwó orí obìnrin. Ó bẹ̀rẹ̀ sí bímọ fún ẹnu ilé. Ṣé ìyàwó ẹ nìyẹn? Ṣé owó ojú tí wò là pé ojú wíńdò ló gbà wọnú gbèsè ayé ẹ ni? Wàá tọrọ obìnrin gẹ́gẹ́ bó ṣe yẹ kó tọrọ ẹ̀ lójú tiẹ̀ ń sìn. Ìwọ gbọ́n, ìwọ ti ìwọ gbé iṣu lọ, ò gbọ́ gẹ̀dẹ̀ lọ, ò gbé nǹkan, ò gbé wáìnì lọ, ò gbẹ́ja ọsàn lọ, ò lọ gba líìsì, ó kàn mọ́mọ́ lórí ìkọ̀, ó dẹ̀ fa lóyún. Ó wá ní pé wọn ò ní choice nígbà tó yẹ pé ó ti lóyún, wọ́n máa fún ẹ lọ́pọ̀ ni. Lóòótọ́ wọ́n ó fún ẹ lọ́pọ̀, àmọ́ ìwọ gan náà, adìẹ tó bà lókun ni, ara ò ní rokun, ara ò ní adìẹ. Ìwọ lọ wo ìgbéyàwó àwọn tó ń tọrọ ìyàwó wọn lọ́nà tó tọ́ àti àwọn tó jẹ́ pé ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí lọ́ fi gbà fóbìnrin wọn. Kó lọ wo, kó lọ compare wọn. Wọn ò ní sọ wọn ò dẹ̀ ń jẹ burúkú ìyà lọ́wọ́ obìnrin yìí o, bó ìtìjú ò lè jẹ́ kó sọ́ta, ìtìjú ò lè jẹ́ kó sọ látàrí pé ó wá dìdàkudà fún òun náà, ó wà máa wùwà nulẹ̀ ìwà tó jẹ́ pé tó wá máa kú kó kú ní ó máa wù, nítorí pé ó mọ̀ pé ó tọrọ òun. Ó dẹ̀ tún sọ fún ẹ pé ṣé o tọrọ mi ni? Obìnrin tí wò fẹ́ ní ṣùlọ́kà tó sọ pé ó bímọ márùn fún ẹ, tí wọ́n kàn ń wo pé torí ọmọ ẹ ṣèbọ́mọ ó ti bímọ fún mi, kò rí ẹ lọ́kọ ẹ̀. Ó dẹ̀ lẹ́tọ̀ọ́ láti lọ date ọkùnrin mi. Bẹ́ẹ̀ ni, nítorí pé kò sí àdéhùn kankan láàrin yín. O fún ní òfà díẹ̀ dé gbogbo wàhálà àwọn òbí ẹ̀ lórí ẹ̀, ò jẹ́ kó já sásán látàrí pé iṣẹ́ ìlọlọ́rẹ́ lórí ìkọ̀. Ìgbà tó ṣe mú yẹn, ojú ò tí ì là ń gbà yẹn títí yẹ. Ìwọ wá rò pé wọ́n gbọ́n. Èmi ìkẹ̀dẹ̀rẹ̀ ó ti lélẹ̀ náà àwọn obìnrin yẹn. Ó wò pé tóun bá ń wò pé kò ṣẹ̀ máa ṣe ìyàwó, o lè má fẹ́ ṣe, ó máa gbé rẹ̀ fún ẹ lọ́pọ̀ bọ̀. Inú ìbànújẹ́ ló wà. Tí wọ́n bá fẹ́ dáwọ́ lójú ìwọ pé ìyàwó, ìwọ pé obìnrin yẹn tó bímọ fún ẹ yẹn kò ṣe ìyàwó ẹ ni o, torí pé ò sanwó orí ẹ o. Kó wá fi ọ̀rọ̀ wa lẹ́nu wò pé mi ì sanwó orí ẹ, kí ló fíl pẹ̀lú ẹ?
Wàá wá rí i pé ọ̀tá ẹ̀ ló ń bá gbé láti yọ inú òdùn. Wọ́n ní inú abímọ kú kì í dùn, inú òdùn sẹ́ rí. Ó kàn lè máa ṣàdúrà orí ahun fún ẹ bọ̀, kò lè ṣàdúrà deep down. Obìnrin tó bá fẹ́ léṣu lọ́kà, ọkàn ẹ̀ ó balẹ̀ sójú kan, yóò máa ṣàdúrà fún ẹ gbogbo ibi tó bá lọ, yóò máa gbàdúrà kọ́lọ́run ṣọ́ ẹ lọ, ṣọ́ ẹ bọ̀. Nítorí pé wọ́n ń sanwó orí obìnrin lẹ́ẹ̀mejì. Bá ti sanwó orí ẹ̀, ó ti rà á nìyẹn, ó ti lọ nìyẹn. Nítorí bá dẹ̀ wá wọ̀n ẹ̀ ló lè fi ọ̀rọ̀ bóyá míì pé kó wá máa fọmọ lọ́mọ rọ̀rọ̀ kó rọ̀. Allah sọ pé òun lòún mọ gbogbo nǹkan, àṣírí Allah ti tú, Allah ò mọ kankan. Ó lóun lòún mọ oyún gbé nínú kara wọn, adẹ̀ ti tún bí báyìí pé ṣé ìgbín wo, ṣé ìgbín tí a ti ń rí báyìí sí, tá a ti ń fi x-ray wo oyún tó wà nínú ẹ̀, oyè ẹyin tó ń yé, ṣé ìgbín máa ń lóyún ni? Ṣe bẹ́ẹ̀ yín ni ṣètì yẹn so kí àáfàá kan bá wá bá yín tó ń sọ̀sọ̀kúsọ, ẹ tètè tó ń tútùkùtù fún yín, ẹ tètè mọ̀ yíyẹ pé ìsọkúsọ ló ń sọ, ìtúkùtù ló ń tú, ìwíkúwìí ló ń wí. Ẹ̀yin ará, ẹ má jẹ́ kí àwọn ẹgbẹ̀rún kan akéwùtọrọ jẹ́ ọ̀lẹ àfàjò ìkí aṣọ bí àlùbọ́sà tí wọn ò mọ̀jú kan máa dóyàwó níyàwó káàkiri àdúgbò wọn, wọn á máa fẹ̀yìn síyàwó tiẹ̀. Ẹ yé jẹ́ kí wọ́n tú yín jẹ bí iṣu mọ́. Ìkàkùkà ló ń kà, ìtúkùtù ló ń tú. Àlá ò mọ nǹkan kan, àlá ò mọ̀ nípa nǹkan kan. Ṣìgìdì ní àlá inú kàábà yẹn ló ń dè é mọ́. Ẹ̀ẹ̀kan lọ́dún ló máa ń sílẹ̀ yẹn ìgbà áàjì. Tó bá dẹ̀ ti sílẹ̀ báyìí, ẹ̀jẹ̀ ló máa ń mu, kò ní mú ẹ̀jẹ̀ àwọn Lárúbáwá, ẹ̀jẹ̀ eswad, ẹ̀jẹ̀ dúdú ló máa máa mú. Ẹ̀jẹ̀ ara yín èyí tá a wí lè ní Ọlọ́run oníṣẹ́ láwé mọ́ fún wa, àwa la máa máa wá, ẹ̀yin la máa bá o. Subhana rabbika rabbil izzati amma yasifun, Assalamu ala mursalin, walhamdulillahi rabbil alamin.